Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò Ẹ̀kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún yín pé ńgbà bá padà dé pé èmi àti ìránṣẹ́ Ọlọ́run tí àjọ máa sọ̀rọ̀ ní tètò ní pé wọ́n ti wà ní agbára pẹ̀lú mi, wọ́n sì ti wà ń bí. Àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Inú wa dùn láti tún rí yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ ká rí àyájọ́ ọdún òmìnira wa.
Bẹ́ẹ̀ni.
Ní láyọ̀ àti àlàáfíà.
Ọlọ́run ṣeun.
Ìyára lé, mo kí yín o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a kú àyájọ́ ọjọ́ òmìnira. Happy Independence Day.
Happy Independence Day, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á jẹ́ ká ṣe púpọ̀ ẹ̀ láyé ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Bí ẹ ti ń kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé àtọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n máa kú àyájọ́ òmìnira, ọjọ́ náà rèé bí àná.
Bí àná.
Táwọn ọmọ tí a bá sì bí tó pẹ́ ọmọ ọdún 63, kì í máa ṣọmọ kéré mọ́.
Àgbàlagbà ni ẹ̀.
Irú ẹni bẹ́ẹ̀ mà ti yóò mà ti fẹ̀yìntì níbi iṣẹ́.
Grandpa ni ẹ̀. Odidi grandpa.
Ẹ ṣé gbogbo, olùṣọ́àgùtàn. Ní tí a máa gbé yẹ̀wò lónìí náà nù, Nàìjíríà 63, Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà lọ́mọ ọdún 63. Kí wàá ní ipa tí Kìrìsìtẹ́nì àti àwọn ẹ̀sìn, ipa wo náà kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Ṣàfẹ́ sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ò tiẹ̀ dàgbà rárá ni, àbí orílẹ̀-èdè Nàìjíríà dàgbà? Tó bá ti wà á ti di pé orílẹ̀-èdè Nàìjíríà dàgbà, torí àti rọ́jọ́ orí pé ọjọ́ orí wa sá, àbí ọmọ tá a bí lánàá ó mà ti tún yàtọ̀ sí ti tòní, ọjọ́ kan mà ti tún gorí ẹ̀. Ìjọba níyàn pé ọmọ ọdún 63, mo ń rò pé irú ẹni bẹ́ẹ̀ gan yóò ti máa múra díẹ̀díẹ̀ pé mo mà ti ń súnmọ́ pọ̀ àgbà, àbí? Torí náà, ipa wo wá ní Christianity, Kìrìsìtẹ́nì, àwa ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan lórí òjòrí, individual táwọn ẹ̀yẹ onígẹ̀ẹ́sì pè ní individual, àti gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àwùjọ Kìrìsìtẹ́nì lápapọ̀, ipa wo la kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà? Bí a ká tiẹ̀ bẹ̀rẹ̀ láti gbígba òmìnira títí dórí ìdàgbàsókè títí di àkókò yìí, àti ipa àwọn ẹlẹ́sìn, ipa ẹ̀sìn, ipa wo ni wọ́n kó? Kìrìsìtẹ́nì dá dúró, ẹ̀sìn náà dá dúró, ipa wo la kó? Ẹ já bẹ̀rẹ̀ láti bí a tẹ̀sí gbọ́ òmìnira lórílẹ̀-èdè Nàìjíríà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyá mi ló sọ fún mi nígbà yẹn, nígbà tó mo kéré, nígbà tó ń gbòmìnira. Ó nínú gbogbo aráàlú dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀, àwọn ọmọléèwé jáde, wọ́n ní wọ́n fi àsíá ọ̀rọ̀ kan wá mú àsíá kéékèèké dání orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n á mú dání, wọ́n wá jù bí eléyìí, wọ́n wá ń kọrin pé ẹ wá o, ẹ wá wò wá o,
ẹ wá o, ẹ wá wò wá o,
nígbà tá a bá lọ tán kò má darí ẹ jáde,
yan jiyàn, ẹ wá wò wá o.
Wọ́n ní wọ́n dùn pé wọ́n ti bọ́ nínú ìyà, wọ́n ti bọ́ nínú ìmúnisìn òyìnbó. Wọ́n dá dúró pé yes, nígbà tá a bá lè dá dúró báyìí pé gbogbo ká rọ̀ wọ́n lọ́rùn. Inú àwọn èèyàn dùn, inú gbogbo aráàlú ló dùn, tọmọdé tàgbà, àwọn ọmọ iléèwé àtàwọn àwọn tọ́lọ́run ló ń gbà yẹn tí wọ́n bá wa jìjà òmìnira, àwọn bíi Awólọ́wọ̀, àwọn bíi lórúkọ
Ẹ̀náhóró, Ezekiel, bẹ́ẹ̀ ni.
Zik, Ẹ̀náhóró, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti kú àtàwọn tó sì wà láyé náà, wọ́n gbọ́n náà jà fitafita pé
fún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, pé kára ó lè tù wá bọ̀, kó lè tù wá.
gba òmìnira, Ṣe mọ̀? So mo dúpẹ́ fún ìgbé ayé irú àwọn èèyàn bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́wọ́ wọn. Nǹkan tó dáa náà ṣe nígbà tó ń jàjà òmìnira, torí kò sí bá ṣe wà lábẹ́ òyìnbó pẹ́ tó, kò sí bá ṣe lè tọ́jú wa tó. Second citizen àwọn máa jẹ́, ẹrú lẹ́rú a máa jẹ́ bá ti wà ní ìlú ara wa, kò yẹ ká tún wà ní lọ́dọ̀ wa káwọn kan tún wá máa darí wa ń bí. So àwọn tó jà òmìnira, jàjà òmìnira, iṣẹ́ takuntakun náà ṣe, ó yẹ ká máa gbóríyìn fún wọn ni. Bí àwọn kan máa sọ pé àwọn kan tẹ̀ máa sọ wọn ní pé tá tẹ̀ gbòmìnira ń gbà yẹn, pé tá a bá kú wà lábẹ́ òyìnbó better ká kú wá ṣe wá pé nígbà táwọn lábẹ́ òyìnbó gbogbo kan dà èyí là ń jẹ sardine, ṣe là ń jẹ ọkù bẹ́ẹ̀sì, à ń jẹ ilé, à ń jẹ tọ̀hún ni pé báyìí láti gbòmìnira báyìí kò sí yẹn mọ́ kíní kan mọ́. Wọ́n fẹ́ dàbí ọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì nígbà pé nígbà táwa ní Egypt tí wọ́n bá Mósè wí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ padà sí Egypt, yàtọ̀ tún lọ yan lórí fúnra wọn pé ká padà sí Egypt.
Àwọn tí àwọn panla tá a máa ń rí jẹ, àwọn ẹran tá a máa ń rí jẹ,
kùkúmbà tá a máa ń jẹ.
Ebi ló fẹ́ fi lù á pa mí àti ẹ̀wà rẹ̀ ẹran jẹ kó tó di pọ́nà fún ọ ní ẹyẹ àparò jẹ Àjẹdójú kú.
Wọ́n wo present. Wọ́n wo ìyà tó ń jẹ wọ́n lọ́wọ́. So adúpẹ́, àlè ní kò da bá ṣe bẹ̀rẹ̀, ó da nǹkan gidi náà ṣe.
Táwọn fi fún wa lómìnira.
Àmọ́ olùṣọ́àgùtàn, ẹ sọ̀rọ̀ débì kan lẹ́ẹ̀kan, ẹ wá ní kò sí bá ṣe lè wà lábẹ́ òyìnbó títí pé bíi second class citizen là á jẹ́. Ṣé ẹ wá gbàgbọ́ pé, àbí ṣe rò pé pẹ̀lú bá a ṣe gbòmìnira òun náà, ó má dàbí ẹ̀ ní pé àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, àbí ká sọ pé àwọn ọmọ ibì kọ̀ọ̀kan fẹ́ dàbí pé bíi second class citizen náà ni?
A ṣì ń bọ̀ bẹ́ẹ̀ náà.
Ẹ ṣé wọ́n wá yàtọ̀ ní ẹ wo fún àpẹẹrẹ, ẹ wo ìpínlẹ̀ wa lápá àṣàlẹ̀ ń bí, àwọn ẹ̀tọ́ táwọn tí ń bẹ ní òkè apá òkè ọya tí wọ́n ní, ǹjẹ́ a nírú ẹ̀ ń bí? Ẹ wo palliative tí wọ́n ń pín lọ́wọ́lọ́wọ́ yìí, a rí ní àwọn ìpínlẹ̀ kan lápá òkè ọya tó jẹ́ wípé ní kọ̀ọ̀kan ń gbé ìrẹsì kọ̀ọ̀kan sórí, tó sì ń fi fertilizer lé ní báàgì kọ̀ọ̀kan náà ń gbé o lórí òjò orílẹ̀ ní kọ̀ọ̀kan ń gbé o. Ṣùgbọ́n lápá ọ̀dọ̀ wa bí láàrí wípé bí ìletò bíi méjì mẹ́ta ni wọ́n sọ wípé ráìsì abọ́ 6 ló kàn wọ́n o ni wọ́n gbé kalẹ̀, bóyá síbí ni wọ́n fi pín ní o, bóyá oró méjì méjì, mẹ́ta mẹ́ta ni wọ́n kò sọ́wọ́ ara wọn. Ṣé àwa lè sọ pé irú àwọn àwa apá àṣàlẹ̀ ń bí táàrí nǹkan kan kékeré second class citizen náà làwa jẹ́ ni?
Bọ̀rọ̀ bọ̀ náà nìyẹn. Nǹkan tá a jà fún tá a fi kúrò lọ́wọ́ abẹ́ òyìnbó nìyẹn.
Pé ká má jẹ́ second class, Ká jójúlówó ọmọ orílẹ̀-èdè.
jẹ́ second class citizen. Ní gbòòyà pé dọ́gbadọ́gba là ń pín gbogbo nǹkan. Ṣùgbọ́n àwọn òyìnbó yẹn ti rí wa tán. Wọ́n rí àwa ọmọ ilẹ̀ Yorùbá, ní pàtàkì lọ Yorùbá, wípé àwọn eléyìí ọpọlọ wọn ti pé jù. Tá a bá gbòmìnira tán, tá a bá jẹ́ kí leadership tó Wà lọ́wọ́ wọn, a ní rí mú mi wọn tẹ̀ ní jẹ́ ká ráyè penetrate.
tó wà lọ́wọ́ wọn.
Tó wọn wá jẹ́ ká gba òmìnira wọn, wá jẹ́ kí leadership bọ́ sọ ọwọ́ iṣẹ́ ìsọ́ṣọ́ pé ilẹ̀ àwọn Haúsá yẹn ni Ló wà ẹ̀ka ni wọ́n gbọ́ pa àṣẹ lọ́wọ́.
Ni wọ́n gbọ́ pa àṣẹ lé lọ́wọ́.
So àwọn ní wọ́n ṣe wá kọ́, so àwọn ni wọ́n wá rú ńgbà àṣìbá lórí àrí orí àrí ìpínlẹ̀ kan báyìí ní Nàìjíríà lọ́wọ́ báyìí tó pẹ́ra ẹ̀ ní born to rule. Ṣẹ́mà?
Ọbásanjọ́ ní ọyọ́ kó wọn ọ̀dà lóhùn.
Wọ́n ní born to rule, wọ́n ti rí pé àwọn náà àwọn náà wọ́n ní àṣẹ. So nǹkan tó wá sọ, nǹkan tó fà á tí tó ń fi ráyè tó yẹ pé wọ́n wá di pé àwọn gangan náà wá ń darí wa. Àwa kẹwàá jẹ́ bíi second class citizen bí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè kan náà tó yẹ pé àwa tó lọ́pọlọ jù gan ló wá jẹ́
Torí bẹ́ẹ̀ bá rán ọmọ wọn, bọ́ bá ń lọ ní títì, ẹ wo àwọn darandaran, wọ́n gbébọn wọn báyìí ni, láì ṣe sójà, láì ṣe ọlọ́pàá, wọ́n sì gbébọn báyìí tí wọ́n mọ̀ fi da àwọn ẹran wọn lọ lórí títì. Wọn ò bí ọmọ Yorùbá kan dáa kó gbé láì ṣe ọlọ́pàá kó wá gbé sápá ẹ̀, kó wá lóun gbé kó ń yan fanda pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ bá ń lọ oko gan, bẹ́ẹ̀ bá gbàgbóró, bẹ́ẹ̀ bá má dà lọ́wọ́, ọlọ́pàá ó kéré yín pé kí làdá ń ṣe lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ là á sì rí àwọn ọmọ tí ẹ̀ ni wọ́n mú lẹ́bẹ̀ẹ́ wọn, tí wọ́n mú àdá, tí wọ́n mú ọ̀bẹ lọ́wọ́. Kò sẹ́ni tí ó bi wọn léèrè pé wọn ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sì tì yẹn mọ́lé, wọn ò ní sunbẹ̀ kí á tó bá máa fi pé sẹ́ríkì wọn àbí kí náà ti máa ń pè wọ́n lọ́wọ́ kan náà gbọ́ pé wọ́n ti ṣí wọn lẹ̀. Ṣùgbọ́n tó bá já wa ń bí, ó ṣeé ṣe gan ká ṣe wọ́n fowó bẹ̀ wọ́n ọlọ́pàá kan má dáa lóhùn. Ló jẹ́ ìsọ bẹ́ẹ̀ pé ṣé èṣe pé second class náà làwa nísàlẹ̀
nínú ètò ẹ̀kọ́ gan, nǹkan tó ọ̀nà tá fi ń gbà wọ́n síléèwé yàtọ̀ sí ọ̀nà tá fi ń gbà wọ́n síléèwé. Tó ó níye máa táwa gbọ́dọ̀ Gbà wá, ṣùgbọ́n wọ́n tún máa bẹ̀ wọ́n ní pé ká máa bọ̀ níléèwé.
Tá a gbọ́dọ̀ gbà ń bí.
So ọ̀rọ̀ sọ àwa fúnra wa gbéra wa di second class citizen àti gbòmìnira pé ká má jẹ́ second class citizen. But nígbà táwa gbòmìnira tán, àwa fúnra wa a ò ṣètò ara wa dáadáa.
Bó ṣe yẹ á ṣe.
Bó ṣe yẹ ká ṣe. Ṣe yẹ mọ̀ pé mi ò lè bú àwọn yẹn because ṣe báwa náà la máa ń dìbò. Wọ́n fi àyè yíyàn fún wa. Ọdún ní every 4 4 years báyìí náà máa fún wa láyè pé ká lè yan orí.
Ká tó lè yan adarí mi.
Ebe ní tá a bá yàn náà ló máa wá síbẹ̀. Tá a bá pé a ti second class citizen sọ́dọ̀ àwọn kan. Lẹ́tà àfi yíyàn ìdìbò wa ká fi correct ẹ̀. So ọwọ́ wa nìyẹn wà. So nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lórí náà nìyẹn lẹ́ni báyìí pé lẹ́yìn òmìnira wa, Kí ló kàn?
Kí ló kàn? Kí ló yẹ ká ṣe? Kí ni ìgbésẹ̀ wa? Kí láti
Gẹ́gẹ́ bí so eléyìí tó kàn mí gbọ̀ngbọ̀n báyìí ní ti ìdílé Kìrìsìtẹ́nì.
Òun náà kó má dìbò pé ló wà pé àti ń sọ̀rọ̀ ojú lọ now nídìílé Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, bóyá lórí òjòrí ni o, bóyá gẹ́gẹ́ bí ìjọ ni o, tàbí gẹ́gẹ́ bí àwùjọ Kìrìsìtẹ́nì lápapọ̀, ipa wo ni kò wá níjẹ́ ti Kìrìsìtẹ́nì nìkan là á sọ, à wàá sọ̀rọ̀ nípa àwọn ẹ̀sìn. Ṣe mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, láwọn ìbò wọn ní secular nation ni. Àwọn Kìrìsìtẹ́nì wà ńbẹ̀, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn kan àbáláyé oríṣiríṣi. Ẹlòmíì gan lòun ò kò sí kankan tó ń ṣe ń bẹ̀ ọ́, á ní òun dá dúró ni. Ipa wo ni àwọn ẹ̀sìn wọ̀nyí, ipa wo ni wọ́n kó nínú ìdàgbàsókè? A ti mọ̀ pé Ó ti rí ọ̀rọ̀ ti rí bó ti lóun ó rí, àti gbòmìnira àwọn àti gbà náà. Àwọn kan sọ wípé ńgbà àgbà gan pé kò kì í tákòókò tó yá gbòmìnira ní táwọn kan sọ nù pé ìbá jẹ́ pé a dúró díẹ̀, pé àmọ́ ṣúọ̀ pé nítorí pé a dúró díẹ̀ ni pé nǹkan ò ní dàrú máa lọ́wọ́, pé akánjú gba òmìnira ni táwọn kan sọ nù. Àwọn kan tó sọ wípé rárá o, kì í ṣe pé akánjú gbà ó, gẹ́gẹ́ ti sọ lẹ́ẹ̀kan pé àìṣe tó yẹ ká ṣe lẹ́yìn ìgbà tá a gba òmìnira tán ni ló ń fìyà jẹ wá ní ìsinyìí. Ẹ̀sìn pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Kìrìsìtẹ́nì àti àwọn ẹ̀sìn, kí ni ipa tí wọ́n kó ní láti rí wípé ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà? Torí mo mọ̀ wípé ìjọ ń pọ̀ sí, bẹ́ẹ̀ lẹ̀sìn ń pọ̀ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sìn gan ní ìsìn ló dàbẹ́ ni wípé wọ́n tiẹ̀ ti wá ń wo àwòkọ́ṣe Kìrìsìtẹ́nì nípa ètò ìsìn, àti ráwọn kan tó jẹ́ wípé nígbà kan rí, tàbú ni, èèwọ̀ ni pé yàn sọ pé à ń kóra jọpọ̀, à ń gbàdúrà, à ń ṣe ìṣọ́ òru lọ́dọ̀ àwọn ẹ̀sìn kan. Ṣùgbọ́n lónìí ó di wípé àwọn náà ti ń ṣèṣọ́ òru bí Kìrìsìtẹ́nì ṣe ń ṣèṣọ́ òru, àwọn náà ti ń gbómi àdúrà lọ síbi tí bí Kìrìsìtẹ́nì ṣe máa ń gbómi àdúrà lọ, àwọn náà ti ń ṣe ìsọjí ìta gbangba gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ti ń ṣe, àwọn náà ti ń kọrin bí orin ẹ̀mí bí Kìrìsìtẹ́nì náà ṣe máa ń gbé orin jáde tó máa ń kọrin ẹ̀ nígbà kan, ó sì jẹ́ níta lè sọ pé bí èèwọ̀ ẹ̀ tí pé ẹ̀sìn wọn ò fi ara mọ́, àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi. A rí wípé ó dàbí ẹni wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn nǹkan kan wà tó jẹ́ àwòkọ́ṣe rere lọ́wọ́ Kìrìsìtẹ́nì tó ń wò pé nǹkan yìí dá, nǹkan yìí dá. Gẹ́gẹ́ bí ìjọ àwọn Ọlọ́run, ara àwọn ìjọ míì tó jẹ́ wípé ìṣàkóso ìjọba ìjọ tí ó sì ń lọ déédéé, ara àwọn ibìkan náà, àwọn ìjọ tó jẹ́ pé iná wọn èyí lọ, bí náà ìjọba bá lọ, wọ́n ti ṣètò iná ti tara wọn táwọn ó ṣe tí òfin ní tí yẹ pé kò sí ní sí ẹ̀dákúrekú iná. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ wo ìjọ ńlá, ìjọ Ìràpadà, ìyún Rìdíìmù, ẹ wo káàmpù wọn, ẹ wo ìjọ Winners àti bẹ́ẹ̀ àwọn táwọn ìjọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run ti ràn lọ́wọ́, tán ti làmìlaka, tán sì ń ṣètò ìṣèjọba ìjọ ọ̀hún tó ń lọ déédéé. Kí wá ní ìjọ, kí ló ti wá rí ṣe rẹ̀ gẹ́gẹ́ bí kí ni Kìrìsìtẹ́nì, kí ni wọ́n ti wá rí sà lágbára fún ìṣètò ìjọba, fún ìmúdàgbà orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀sìn mìíràn, kí ni nǹkan táwọn náà ń ṣe?
Ẹ ṣé, olóòtú. Yọ pé à ń sọ yìí pé Nàìjíríà ò dáa, pé gbogbo kan ò dáa, kò rí bó ṣe yẹ kó rí, bá ṣe rò pé ó máa rí, kò rí bẹ́ẹ̀. Ṣé wọ́n pé pẹ̀lú pé Nàìjíríà ò dáa tó yìí, ó yẹ kó ti worse ju eléyìí tó bá jẹ́ pé ipa Kìrìsìtẹ́nì nínú Nàìjíríà náà ṣe bá sọ pé ó yẹ ká ṣe àyájọ́ ọjọ́ òmìnira, ká ṣe tijó tayọ̀. Ìjọba sọ pé lóòkì náà fẹ́ ṣe báyìí.
Lọ́mọ ọdún 63 tí ò lè fọwọ́ sọ̀yà pé òun
Tá a ṣe ń ṣe bẹ́ẹ̀ pé tinú ẹ̀ bàjẹ́ tó lè ṣe bẹ́ẹ̀.
Tó rántí ọjọ́ ìbí rẹ̀, tínú rẹ̀ bàjẹ́.
Tinú rẹ̀ bàjẹ́. Pé a ti wà, nǹkan tó jẹ́ Nàìjíríà ṣe wà báyìí, àwa Kìrìsìtẹ́nì ni.
Ẹ ṣáà wò ó.
Àti Kìrìsìtẹ́nì kò ní. Ẹ dárúkọ àwọn ìjọ kan lẹ́ẹ̀kan pé wọ́n máa ń ní, wọ́n ní ìjọba tiwọn. Tẹ́ bá wo náà ṣe dárúkọ yẹn, mi ò rò pé a rí ọjọ́ tí iná lọ ní camp yẹn rí. Tí iná bá lọ, jẹ́ pé mistake, kíákíá dẹ̀ náà máa correct ẹ̀. Wọ́n dẹ̀ bíṣọ̀bù yẹn fi yan gan, ó sọ pé ó ní bọ́jẹ̀tì òun lè compete pẹ̀lú state budget. Wọ́n dẹ̀ san salary àwọn òṣìṣẹ́ wọn déédéé, wọn bò kán wọ́n lọ déédéé. Tó bá jẹ́ pé ìtùnú, ìtura tí àwọn èèyàn rí gbà láti ọ̀dọ̀ ìjọ ni, nǹkan mi tí máa ṣẹlẹ̀. Nǹkan tí ọwọ́ ìjọba ọ̀ká, ìjọ ló bá wọn ṣe. Kìrìsìtẹ́nì, ìjọ Kìrìsìtẹ́nì ló máa bá wọn ṣe. Àwọn èèyàn tí ìjọba ò lè gbà síṣẹ́, Kìrìsìtẹ́nì gbà wọ́n síṣẹ́. Kìrìsìtẹ́nì powó fún ìjọba.
Láwọn ọ̀nà wo?
Yes, sir.
Ẹ ṣe lálàyé.
Ẹ jẹ́ kí commission ti ìjọ Ìràpadà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn. Ṣé mọ̀ pé ní alẹ́ oṣooṣù ló máa ń ṣe redemption camp meeting? Àwọn èèyàn dẹ̀ máa ń wá láti gbogbo àgbáyé ni.
Bẹ́ẹ̀ ni, káàkiri gbogbo àgbáyé.
Kì í ṣe pé thousands of millions. Ṣé ẹ mọ iye owó tó wọlé sínú Nàìjíríà?
Sápò ìjọba.
Sápò ìjọba nípasẹ̀ àwọn èèyàn tó wá.
Pé àwọn tó ń wọlé.
Wọ́n máa ra àwọn nǹkan bí.
Pléènì tí ó gbé wọn gbẹdẹ.
Gbé wọn wá kọ́ gbogbo nǹkan tó máa Tó máa dé sí gbogbo ẹ̀.
Hòtẹ́ẹ̀lì tí wọ́n dé sí.
Wọ́n so kò sí gbogbo wọn tó ọrọ̀ ajé yóò gbọ́gbọ́ sí.
Ọrọ̀ ajé yóò
So Christianity
Àwọn tó ń tajà yóò rọjà ta.
Bẹ́ẹ̀ ni sà, àwọn èèyàn á wá torí pé ìdí nìyẹn
Ẹ wò ó ti sínágọ́ọ̀gù ní kó tó di pé òun ṣe aláìsí yẹn ọgbẹ
Nígbà tí synagogue tó bá lè ní program báyìí, Àwọn òyìnbó máa ń yapa ní tá máa wá.
TB Joshua. Wọ́n wàá gan láti orílẹ̀-èdè Israẹli pàápàá.
Ṣé mà tó máa wá, tó máa ń ṣe gbogbo tó wà ní street synagogue báyìí ló ní ọrọ̀ ajé tí wọ́n ti kọ́lé nípa ọrọ̀ ajé tí wọ́n rí nípasẹ̀ àwọn èèyàn tó ń wá sí synagogue yẹn. Ẹ wo ti Winners Chapel náà. Gbogbo náà gba àwọn èèyàn ṣiṣẹ́ tí wọ́n dẹ̀ sọ́lẹ̀ tí wọ́n san fún ọ̀gá ó fẹ́ ju tí ìjọba ń san fún àwọn èèyàn lọ. So Christianity kó ipa pàtàkì nípa economy Nàìjíríà, nítorí pé òun gan ló yẹ kí Nàìjíríà ti dojú dé. Tó yẹ pé kò sí Christian ní Nàìjíríà ni, ó yẹ kí Nàìjíríà ti dojú dé pẹ̀lú bí tá bọ́rọ̀ dé. Ṣùgbọ́n Christianity jẹ́ ibi ààbò fún àwọn ènìyàn. Ibẹ̀ làwọn èèyàn máa tí wọ́n máa ń sá sí. Bá a ṣe pariwo pé Nàìjíríà ò da yìí báyìí, àwọn kan ò mọ̀ nára ní àpapọ̀ Christian, nítorí pé ìjọba tán gbé kalẹ̀ nínú Christianity yẹn, ó ràn àwọn èèyàn lọ́wọ́ láti lè rí jẹ, rí mu, rí ná, rí lò. So ipa tí so ọmọ yà tí bá ti rántí ọ̀rọ̀ Jésù gbà tó sọ pé èmi ní ìmọ́lẹ̀ ayé. Ẹnikẹ́ni tí ó bá tẹ̀lé mi kò ní Yóò ní ìmọ́lẹ̀ ìyè.
Yóò rìn nínú òkùnkùn.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ nìyẹn. Àwa ní ìmọ́lẹ̀ ayé. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì lára Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, mo lè tún sọ ní anywhere. Òun ló jẹ́ kí Kìrìsìtẹ́nì, òun ló jẹ́ kí Nàìjíríà ṣì lè dúró gẹ́gẹ́ bí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀sìn, nǹkan burúkú lẹ̀sìn. Nǹkan tí ò da lẹ̀sìn. Ṣe lẹ̀sìn máa ń gbà, kò kí ń fún ni.
Kò kí ń fún ni, wọ́n ń kó ni lẹ́rú ni.
Ṣe lẹ̀sìn máa ń kóni lẹ́rú. Ṣe lẹ̀sìn máa ń múyàn joro. Ẹ̀sìn ò dáa. Ṣe lẹ̀sìn máa ń múyàn, ó máa ń múyàn sínú ìdè ni.
Ẹ̀sìn àmú àṣà aláṣà, àṣà alúmi, àwa mú báyàn, àwa gbàṣà tiyín lọ́wọ́ yín, àṣà tó lè dowó fún yín, àṣà tó lè mú kí ọrọ̀ ajé tí náà rú gọ́gọ́, yóò wá bò mọ́lẹ̀ pé rárá, àṣà ẹgbẹ́ yìí pàtì, yóò wá gbé àṣà tiẹ̀, yóò wá polówó àṣà tiẹ̀ fún yín.
Ìdí nìyẹn tí ó tó fi yẹ ká gbẹ́sìn kalẹ̀.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì kan náà Wọ́n sì ń fẹ́ sọ pé àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n ń fa ẹ̀sìn mọ́.
ká fi ẹ̀sìn lẹ̀. Kò kì í ṣẹ̀sìn.
Kò kì í ṣẹ̀sìn.
Kìrìsìtẹ́nì ò kì í ṣẹ̀sìn.
Ìlú ni pé ẹ̀rọ ńlá ni tá a bá ti sọ pé ẹni àgbé Kìrìsìtẹ́nì àtẹ̀sìn.
No, kì í ṣẹ̀sìn. Ìdí nìyẹn tí mo fi rọ̀ wọn tí wọ́n ń ṣẹ̀sìn.
Tó ń ṣẹ̀sìn, bẹ́ẹ̀ ni.
Kọ́ wọnú Kìrìsìtẹ́nìtì lọ. Kọ́ wọnú Kristi ò kì í ṣẹ̀sìn.
Kò kì í ṣẹ̀sìn.
Ò kì í ṣẹ̀sìn. Ìwọ tó bá fẹ́ sinmi, wọnú Kìrìsìtẹ́nìtì.
Bẹ́ẹ̀ ni, ìgbé ayé ìwà mímọ́ ni, ìgbé ayé Kristi ni, ìgbé ayé mìíràn ni.
Yàtọ̀ sí pé àgbájọpọ̀ Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí ìjọ, ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì gan, ọkàn wa balẹ̀ pẹ̀lú bí Nàìjíríà ṣe le tó yìí, bó ṣe le tó yìí, a ní ìtùnú kan wípé kò sí ìyàtọ̀ afẹ́ tọ́lọ́run bá wa fẹ́, pé kò sí pé a ti mọ̀ wípé ìmọ́lẹ̀ ni wá. Ṣebí kí tá a bá ti dé, ṣe la máa ń fẹ́ fi ìmọ́lẹ̀ wa hàn. A kì í fẹ́ gbà bá tẹ̀ máa rí gbà, ṣe la kọ́kọ́ máa ń fi fún ni, ṣe la kọ́kọ́ máa tàn mọ́lẹ̀ pé a wà níbí. Tá a bá wo gbogbo ìṣèjọba tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gan báyìí, pé àwọn kan wà, àwọn kọ̀ọ̀kan tó sì di ipò mú tó jẹ́ kí nǹkan sì máa lọ gógó, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀. Ó ní ẹnìkan sọ pé wọ́n fẹ́ bribe tó jẹ́ judge tó fẹ́ bribe báyìí, tó dẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, tó dẹ̀ kọ̀, tó dẹ̀ da ẹjọ́ bó ṣe kó da, tó tún ṣe tó lọ dúpẹ́ ní church pé òun ò pé òun ò rà.
Pé òun ò gbọ̀ jẹ̀gẹ́.
Kìrìsìtẹ́nì nìyẹn. So ipa tí Kìrìsìtẹ́nì kó ní ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe kèrémí. Kì í ṣe láyé àtijọ́, ó kàn jẹ́ pé ó ti tún kò dàbí ayé àtijọ́ máa ń sìn ní. Láyé àtijọ́, tí wọ́n fẹ́ gbànìyàn síṣẹ́ ní ilé iṣẹ́ kan, Ṣọ́ọ̀ṣì náà máa wá.
Bẹ́ẹ̀ni, ó láwọn àjọ tán Wọ́n ti mọ̀ pé àwọn eléyìí ò ní gbọ̀jẹ̀gẹ́.
Ẹ̀sà ṣọ́ọ̀ṣì náà máa wá.
Èyí tí wọ́n mọ̀ pé church wọ́n ti rẹ́ni tí ò ní jíwó.
Wọ́n wá bá pásítọ̀ péjọ, a ní ìdèyàn mẹ́rin, a fẹ́ kó wa dípò báyìí mú nínú kọ́ńpìnì wa. Ẹni tí bàbá dẹ̀ ti fà kalẹ̀, ọkàn wọn, ẹni tó dá lé iṣẹ́ lẹ̀ máa balẹ̀ pé àwọn ọmọ Ọlọ́run lélẹ̀. Wọ́n á dẹ̀ ṣiṣẹ́ yìí bó ṣe yẹ, ọpọlọ wọn dẹ̀ tún máa pé, torí àwa Kìrìsìtẹ́nì máa ń kàwé. A kì í sọ pé ìwọ ni ìwé kíkà. Ara ìwé kíkà jẹ́ ara ẹ̀kọ́ tá a kọ́. Ó ní study to show yourself ni.
Yes, bẹ́ẹ̀ni.
Tẹ̀gbẹ́tẹ̀ so a ní láti máa kẹ́kọ̀ọ́.
À ń ṣaápọn láti kẹ́kọ̀ọ́.
Láti kẹ́kọ̀ọ́. So ó ń ran ìjọba lọ́wọ́, ó ń ran àwọn ilé iṣẹ́ lọ́wọ́. Nígbà tí mi fẹ́ ṣiṣẹ́, nígbà tí mo ń ṣiṣẹ́ kínní, wọ́n wá ṣọ́ọ̀ṣì, wọ́n bá pásítọ̀ mi ni pé, ẹ jọ̀ọ́, mo ní a nílò ẹnìkan. Pásítọ̀ mi lè fà mí lé wọn lọ́wọ́.
Wọ́n sọ dè ní pé wọn ò tí ìròyìn ní ìròyìn bíi tèmi ní ibi iṣẹ́ yẹn rí. So gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan ni mo tún sọ yẹn o, ipa tá à ń kó nínú ilé iṣẹ́, tí ilé iṣẹ́ bá wà wà òkè, ṣé ilé iṣẹ́ ò wá contribute sí ìdàgbàsókè orílẹ̀-èdè? Tí ilé iṣẹ́ kan bá wà òkè, tí wọ́n bá ṣe dáadáa, tí wọ́n tún wá gba àwọn èèyàn tó tọ́ síbẹ̀, ó tún wọn ní ipa náà tá tún fún ìdàgbàsókè orílẹ̀-èdè.
Tá tún máa kó bẹ̀. Olùṣọ́àgùtàn, ọjọ́ ti lọ. Àwọn ìbéèrè tí mo sì fẹ́ béèrè lọ́wọ́ yín pọ̀, ṣùgbọ́n wọ́n ti ń pè mí nílé agbára pàkókò ta ní fún sáà yìí pé ó ti ń tó. Ẹ jẹ́ ń béèrè eléyìí kó tó di pé wọ́n yọ̀ǹda yín. Ẹ̀kọ́ wo lẹ rò pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó lè wá rí kọ́ nínú ìṣètò ìjọba ìjọ, ẹ̀mí jẹ́ sọ pé ìṣàkóso ìjọ, ìdarí nínú ìjọ, torí a ti dárúkọ àwọn ìjọ kọ̀ọ̀kan, ká má tẹ̀pẹ́lẹ́ mọ́, kó má dàbí ẹni pé à ń polówó ọjà fún wọn. Òní wípé kí ni ìjọba lè wá rí kọ́ nínú ètò ìṣàkóso tó fi dàbí ẹni wípé wọ́n ṣe ń ṣe yìí? Ẹ wò, ńgbà ìjọba àná tó kó gbá wọlé, gbogbo wa ń kígbe pé kó tó kó gbá wọlé gan láti ń kígbe, "Ah, ọdún 8 ibi gbàtà bá sọ pé 80 ọdún ló fẹ́ lò, kó sàparí ìjọba rẹ̀ kó máa bá tiẹ̀ lọ," ní gbogbo wa ń jẹ gbára ta. Èyí tí mẹ́mẹ́ngbọ̀n náà wá dé, àwa rí wípé ha, ọ̀pọ̀lọpọ̀ gan wá sọ pé bóyá kí tàná òun gan, bóyá ká sì mọ bá ti tàná òun lọ ná, tàná yẹn gan ta sọ pé ó mọ̀ fẹ́ẹ̀ tún better ju eléyìí lọ. Ṣéjọba náà lè, àwọn tó wà ń pò ìjọba, ṣé wọ́n lè wá kẹ́kọ̀ọ́ nínú ìjọ pé ọgbọ́n wo lẹ fi ń ṣe tíjọ fi ń lọ, tẹ fi ń ṣèṣàkóso? Kí lẹ rò pé àbí ṣáàrí tíjọ lè gbà wọ́n ní, ṣé ó ṣeé ṣe kí Kìrìsìtẹ́nì náà lè rí àmọ̀ràn gbà wọn ìjọba wa? Kí náà lè ṣe láti rí wípé àtúnṣún Nàìjíríà síwájú kúrò nípò, torí ká má sọ pé wà lójú kan náà, ipò tó wà lọ́wọ́lọ́wọ́ yìí, ipò agbọ̀n pé àti sùkúù mi tàná, àti sùkúù mi ti jẹta, ṣùgbọ́n ibi Nàìjíríà dé dúró lọ́wọ́lọ́wọ́ yìí kò fara rọgbọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, kò dára tó. Ọgbọ́n wa ni bóun níjọba ṣe lè wá kẹ́kọ̀ọ́ nínú ìṣàkóso nínú ìjọ, tàbí ọgbọ́n wo ni ìjọ lè yá tí Kìrìsìtẹ́nì lè yá ìjọba láti ṣèṣàkóso orílẹ̀-èdè láti mú un lọ síwájú láàrin ìṣẹ́jú kan?
Ẹ ṣe, olóòtú. Ẹ ọgbẹ́ nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lè ṣe nípa ẹ̀kọ́ wọ́n ṣe lè darí ni wípé ká kọ́kọ́ rí, ká kọ́ nínú ìjọ pé ká kọ́ wípé ìṣèjọba o, iṣẹ́ ìránṣẹ́ ni. Ká kọ́kọ́ rí ìṣèjọba gẹ́gẹ́ bí iṣẹ́ Ká mọ̀ rí pé mo fẹ́ lọ jẹ kéèkì tèmi, pé ó tó àsìkò tèmi, kéèkì mi náà lọ jẹ tèmi.
Pé iṣẹ́ ìránṣẹ́.
Ká mọ̀ rí bẹ́ẹ̀, ká rí pé wọ́n kọ́ ríra wọn bíi servant.
Bẹ́ẹ̀ tó lọ́run rán síbi kò láti lọ ṣàtúnṣe, láti lọ tún nǹkan ṣe.
Ìránṣẹ́.
Gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run.
Gẹ́gẹ́ bí ìríjú Ọlọ́run pé wọ́n fẹ́ lọ tún bẹ̀ ṣe ni. Torí bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe máa ń ríra wọn nìyẹn, pé iṣẹ́ Exactly, wọ́n ní iṣẹ́ ìránṣẹ́ mi lélẹ́yìí.
Tí wọ́n sì fi ń ṣàṣeyọrí.
So wọ́n wá gbárùkù tí pé ká má bàa kùnà, kí Ọlọ́run lè dùn sí wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló yẹ kí ìjọba náà ṣe máa ṣe, ká rí ìṣèjọba gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́. Ìyàpẹ́ mo kan tí mo rò pé wọ́n tán bá lè kọ́ yẹn, gbogbo nǹkan tó kù fúyẹ́.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́àgùtàn. Èyí tí à ń gbé yẹ̀wò látẹ̀ẹ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lọ́wọ́ nínú ilé, òun ni Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà lọ́mọ ọdún 63. Kí wàá ní ipa tí Kìrìsìtẹ́nì àti àwọn ẹ̀sìn, kí ni wọ́n kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè ọ̀hún? Iná ni a ṣe àgbéyẹ̀wò rẹ̀ látẹ̀ẹ̀kan. Olùṣọ́àgùtàn Samuel Henry Akínsẹ̀yìnwá sì ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan, tí wọ́n sì ti gbà wá láwọn ìmọ̀ràn, láti ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́. Bẹ́ẹ̀ bá lóhunkóhun láti bí wá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ni kí ẹ pè bí ẹ fẹ́ dá sétò ọ̀lẹ́, tàbí ẹ̀yin náà ní àwọn nǹkan míì gbòógì tí ẹ fẹ́ bùn wá gbọ́ lé lórí. Olùṣọ́àgùtàn, ọjọ́ ti lọ, ẹ bá ń dágbére fún ọmọ Ọlọ́run.
Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ṣeun, ẹ kú àtàárọ̀ wa. Mo gbàdúrà fún yín pé tá bá rí ìdè tá a ṣì wà nígbà tá a ti gbòmìnira, lórúkọ Jésù, ká kúrò ní ìdè náà.
Àmín. Ẹ ṣé púpọ̀. Òun náà lẹ ti gbọ́ òun. Orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè bàbá wa ni o, orílẹ̀-èdè wa ni o. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tàbí gẹ́gẹ́ bí ẹlẹ́sìn, ẹ rí i pé orílẹ̀-èdè wa ni, ẹ kí á sì jọ sowọ́pọ̀ láti mú gbé orílẹ̀-èdè ọ̀hún síwájú. Ẹ̀yin tó wà nípò òṣèjọba, ẹ̀yin náà ẹ wá sínú ìjọ Ọlọ́run, ẹ wá kẹ́kọ̀ọ́ bí a ti ń ṣe ṣàkóso. Wọ́n sì ti sọ lẹ́ẹ̀kan pé kẹ́ ẹ rí gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́, pé ìríjú lẹ jẹ́ ń bẹ̀, pé Ọlọ́run fẹ́ lò yín láti tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe ni. Bí bá ti ní eléyìí èrò yìí nínú ọkàn yín, yóò ṣàtìlẹ́yìn fún yín, yóò sì ràn yín lọ́wọ́ láti ṣe àṣeyọrí. Ẹ jẹ́ àdókè lọ́hùn, nígbà bá máa fi padà dé, eré náà ni ó bá gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.